Ọlọ́rọ̀ mi, ọlọ́rọ̀ mi o.
Ọlọ́rọ̀ mi.
Ọ̀rẹ́ ìmùlẹ̀ àrídùnnú mi rèé o.
Ọlọ́rọ̀ mi.
Ọ̀rẹ́ lọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ lọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ lọ̀rẹ́ mi o. Èmi ò rẹ́ níbi Sandra láyé.
Ọ̀rẹ́ lọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ lọ̀rẹ́ mi. Èèyàn bíi Sandra ṣọ̀wọ́n gbogbo. Èèyàn bíi Sandra ṣọ̀wọ́n gbogbo. Ire lónìí orí mi àfìrí àfìrí lọ́jọ́ gbogbo. Standard ló rán wá o. Ẹ̀rí ọ̀dà kẹ́dà wà láyé ká máa mọ rírì ara wa. Ọ̀rẹ́ tó mọ rírì ọ̀rẹ́ ló gbé wá bí o. Standard Empire ó ní wá máa kí ọ̀rẹ́ òun, tímọ́tímọ́ òun, àrídùnnú òun, ọlọ́rọ̀ òun. Ó lè ní èsọjọ́ bí rẹ̀ rárá. Ó ní mú iná tù ó. Ọ̀sì dákun, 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 ọ̀sì dábọ̀, ọ̀sì dábọ̀ wá bá mi kí ọ̀rẹ́ mi Sandra tèmi nìkan. Ọ̀rẹ́ mi ni, ọmọ ìyá mi ni, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni Sandra ìjẹ́. Sandra ṣó ń gbóhùn ẹnu mi. Standard ló ní wá mọ́ kí ọ. Standard ló ní wá mọ́ kí ọ o. Kò pérí rẹ̀ fún kú rárá. Kò pérí rẹ̀ fárùn rárá. Ológun màrìrì ọ̀rẹ́ ni Sandra o. Standard ní ọjọ́ ti pẹ́, ó lọ́jọ́ ti pẹ́ tóun ti mójúrò kún, òun mọ̀ tí mójúrò sá o. Ó lóun ọ̀rẹ́ ni tó ṣe bí ọ̀rẹ́ òun. Sandra o, ẹ bá ń kágún lẹ́yìn o. An epitome of beauty. Standard ní I can't trade her with anything, nor compare her with anyone. Yeah. Standard ní my friend is amazing. She's beautiful, she's caring, she's dazzling. Ó ní Sandra wá elegant, ẹ mọ́ kí èso òun ẹnu mi dáadáa. Standard ní ọ̀rẹ́ tèmi Sandra, she's fabulous, she's graceful, she's honest, she's intelligent, she's joyful, she's kind-hearted, she's lovely, she's magnificent, she's noble, she's outstanding, she's precious. Ó ní she is a queen, she's a queen. She said you are remarkable, Sandra oh. Standard ní she's a strong woman. Only you are thoughtful, she's unique, she's victorious, she's wonderful. Only she's extraordinary. Ẹ má bàa dùkú rárá. She said you are youthful. Standard ní oh, my lovely Sandra, she's zealous yo. Ọ̀rí gbogbo qualities tí ọ̀rẹ́ rẹ̀ tó fi yọ̀wé. Standard ní oh, Sandra oh. Ikú ò ní jẹun ọtí lọ́dọ̀ mi, ọ̀rọ̀ gbogbo tó ń pọ̀ lẹ́yìn ọlọ́wọ́n níjó pa ọ́ lẹ́kún láéláé. Ó ní gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọ ìjòrí o, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló fi ju àwọn àtá rẹ̀ lọ ní ilé ayé bí. Ó tún ní oní báwọn tanáwó sáré ọmọ iṣu ọmọ á sì mọ jiná fún ọ̀jẹ̀ ní ẹlẹ́ni onígbàṣe rẹ̀ sí lápò ọlọ́run ọba. Ó ní nǹkan gún lẹ́yìn yóò, ó ní nǹkan máa kan bí ẹgbàá àgbèjò olóríire ni àdúmàdán èyí fún jòwó apọ́nbẹ́pọ̀ rẹ̀ o. Standard ló ní wá ṣe léyìí fún tímọ́tímọ́ òun ò jèrè. Bọ́bá wa níta ló kọ ewì yìí létí rẹ̀. Èmi ni Mùyínátù akéwì tí wọ́n wí. Àjọkẹ́ Adé tí ń gbére káyé. Òṣèré ni mi ọmọ onílẹ̀ òbí. Sandra o, ó dọjọ́ mi, ó dọjọ́ mi, ọmọ ti dọjọ́ mi ọjọ́ rẹ̀.